Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
APC Muslim Muslim ticket, wàhálà ti so. Èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí. Fúnra wọn lọ́wọ́ fúnra wọn lóògùn jẹ́. Èmi la ò ní yọ̀ sí. APC don scatter, APC don pafuka. Ah, fire alarm ó ti go off, ó ti go off. Ó ti ń jà, ó ti ń jà, ó ti ń jà.
Asiwaju Bola Tinubu, shugaban Yarbawa gaba ɗaya. Oshegungun Omoyoba. E Tinubu a yamma sallama jagoran Yarbawa ɗaya. Oshegungun Omoyoba. Ahmad Bola ya yi ƙoƙari lokacinsa da tarin dukiya. Oshegungun Omoyoba. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba ɗaya. Oshegungun Omoyoba. Yemi Osinbajo na ciki, yana kishin mai gaskiya. Oshegungun Omoyoba. Galaya Muhammad na ciki, mai baki bashi da wariya. Oshegungun Omoyoba. Ibikunle Amosun na ciki, Kayode Fayemi na ciki. Oshegungun Omoyoba. Ambode shi ma yana ciki, Isiyaka Ajimobi aka. Fashola kayo ƙoƙari, garkuwan Tinubu baka faɗi ba. Oshegungun Omoyoba. Gwamnan Lagos, mun gaida kai a yaƙin nan, kai kai gaban. Oshegungun Omoyoba. Ga Abdurrahman gwamnan Osun, Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshegungun Omoyoba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́, Ọlọ́run má bà mí nú jẹ́, má má jẹ́ ń bá mu sí ìbàgbàdé. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mu túbẹ́, Ọlọ́run tún ṣe yí mu túbẹ́. Ìwọ Ọlọ́run ló máa ìwọ. Ọlọ́run tún ṣe yí mu túbẹ́. Ọlọ́run kù tì mí nínú, Ọlọ́run kù tì mí nínú. Alíkì ọmọ ìjọ ní ìjìgbẹ́. Ọlọ́run kù tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi ku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa malfa jana'iza na Madina.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.